Ẹ jọ̀ọ́, kí ni ìyàtọ̀ láàrin ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn àti ẹ̀ṣọ́ aláàbò tí ìpínlẹ̀ Katsina táwọn náà dá sílẹ̀, tó wá jẹ́ pé ìjọba àpapọ̀ nílẹ̀ Nàìjíríà tí ìjọba Muhammadu Buhari tó ń darí tó wá fún wọn lágbára láti máa lo nǹkan ìjagun, ìbọn, ṣùgbọ́n tí kò rí ìdí àti reason láti fún àwọn Àmọ̀tẹ́kùn tilẹ̀ Yorùbá yìí, láti fún wọn lágbára láti máa lo nǹkan ìjagun?
Otasansan Radio and TV.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá níkànnì Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, ojú tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a fẹ́ sọ òun náà ni bí gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Akeredolu, bó ṣe sọ̀rọ̀ síta lórí fídíò kan tó jáde sí orí ẹ̀rọ ayélujára nígbà tí ààrẹ Muhammadu Buhari tí ó fún àwọn ẹ̀ṣọ́ aláàbò kan ní ìpínlẹ̀ Katsina, tó fún wọn ní àṣẹ láti máa lo àwọn nǹkan ìjagun láti máa dáàbò bo àwọn ènìyàn wọn ní ìpínlẹ̀ Katsina. Lẹ́yìn tí fídíò yìí jáde, ó ní gómìnà Rotimi Akeredolu, gómìnà ìpínlẹ̀ Ondo, ló sọ̀rọ̀ jáde tó sì bẹnu àtẹ́ lu ìwà tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba àpapọ̀, tí wọ́n ṣe lórí bí wọ́n ṣe buwọ́ lu ìwé láti jẹ́ kí àwọn ẹ̀ṣọ́ aláàbò yẹn ní ìpínlẹ̀ Katsina kí wọ́n máa lo nǹkan ìjagun láti máa dáàbò bo àwọn ènìyàn wọn, ṣùgbọ́n tí ààrẹ Muhammadu Buhari tí wọ́n kọ̀ láti buwọ́ lu ìwé ìbéèrè fún àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ní ẹkùn South West níbí báyìí láti máa lo àwọn nǹkan ìjagun láti máa dáàbò bo àwọn ènìyàn wọn lọ́wọ́ àwọn agbénipa àti àwọn tí wọ́n ń ṣe ìkọlù sí wọn ní South West. Ọ̀rọ̀ yìí ló ti ń fa oríṣiríṣi awuye àti àhesọ lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ ní ẹkùn South West níbí báyìí nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ni ó ti ń gbé òṣùbà ọ̀kàrẹ̀ fún ọ̀rọ̀ tí arákùnrin Rotimi Akeredolu, gómìnà ìpínlẹ̀ Ondo, tó sọ náà, torí pé ọ̀rọ̀ akin ni ó sọ. Gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Akeredolu, ó ní ìwà tí ò bójúmu, ìwà tí kò fi orílẹ̀-èdè Nàìjíríà hàn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó fìmọ̀ ṣọ̀kan, torí pé tí kì bá ṣe bẹ́ẹ̀ ni gómìnà Akérédolú ní kò sí yàtọ̀ nínú ẹ̀ṣọ́ aláàbò ti ìpínlẹ̀ Katsina tí ààrẹ Muhammadu Buhari tí ó fún ní agbára láti máa lo nǹkan ìjagun yàtọ̀ sí eléyìí tí àwọn gómìnà ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá South West tí wọ́n dá kalẹ̀, ìyẹn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn, pé kò sí yàtọ̀ nínú wọn pẹ̀lú ti ìpínlẹ̀ Katsina yẹn. Ṣùgbọ́n tí ààrẹ Muhammadu Buhari, ìjọba àpapọ̀, tí wọ́n kọ̀ láti fún àwọn ti South West yìí, ìyẹn Àmọ̀tẹ́kùn, láti fún wọn ní agbára láti máa lo nǹkan ìjagun. Gómìnà náà wá tẹ̀síwájú wípé tí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba tí ààrẹ Muhammadu Buhari tí wọ́n ń tukọ̀ rẹ̀, tí wọ́n bá kọ̀ láti buwọ́lu ìwé ìbéèrè láti jẹ́ kí àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn kí wọ́n máa lo nǹkan ìjagun, wípé ìpínlẹ̀ Ondo kò ní bẹ̀rù, bẹ́ẹ̀ ni kò sì ní fòyà, kò sì ní ṣeyèméjì láti pèsè nǹkan ìjagun fún àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo láti máa dáàbò bo àwọn ènìyàn wọn lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe ìjàmbá sí wọn. Ọ̀rọ̀ tó sọ pọ̀ nínú àtẹ̀jáde tó fi sí orí ẹ̀rọ Twitter rẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká ka díẹ̀ fún yín nínú àwọn ọ̀rọ̀ tí gómìnà náà tó sọ jáde. Lára àwọn ọ̀rọ̀ tí gómìnà náà sọ jáde ló ti ní: "Deny Àmọ̀tẹ́kùn the right to bear arms exposes the Southwest to life-threatening marauders and organized crime."
It is also a deliberate destruction of our agricultural sector. It is an existential threat. We want to reiterate that what is source for growth is source for the gender. Ondo State government have decided to fulfill its legal, constitutional and moral duty to the citizens of the state by acquiring arms to protect them. Ọ̀rọ̀ yẹn pọ̀, ṣùgbọ́n eléyìí tí a lè mú wá fún yín ò nìyẹn. Ṣùgbọ́n pẹ̀lú àwọn nǹkan tí gómìnà Akérédolú, àwọn nǹkan tó sọ yìí, tí ó bá lè gbégbèsè lórí rẹ̀, á jẹ́ pé ẹkùn South West nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, á jẹ́ pé wọ́n ti ṣetán láti gbára wọn kalẹ̀ lọ́wọ́ ìjọba amúnisìn, lọ́wọ́ ìjọba ẹlẹ́yàmẹ̀yà tó jẹ́ pé ó fi síbì kan ju bì kan lọ. Ànísàlá mẹ́nu lọ síbi eléyìí. Ìtí gómìnà ìpínlẹ̀ Ondo, gómìnà arákùnrin Rotimi Akeredolu, nǹkan tó sọ yìí, tó bá lọ ṣe bẹ́ẹ̀, a jẹ́ pé èyí fi wá lọ́kàn balẹ̀ wípé ilẹ̀ Yorùbá ṣetán láti kúrò lọ́wọ́ ìjọba amúnisìn, torí pé ara nǹkan tí àwọn tí wọ́n ń jìjàgbara fún òmìnira ilẹ̀ Yorùbá, àwọn Yorùbá Nation agitators, ara àwọn nǹkan tí wọ́n ń sọ, ara àwọn nǹkan tí wọ́n ń pè é fún látìgbà yìí rèé. Ìjọba tí ọmọ ọmọ tiẹ̀ fún lọ́mú, ṣùgbọ́n tọ́mọ ti odò ọ̀yà kì mọ́lẹ̀, ò ní ọ̀rọ̀ yìí. Pẹ̀lú tó wá ṣẹlẹ̀ yìí, pẹ̀lú nǹkan tí gómìnà Rotimi Akeredolu, pẹ̀lú nǹkan tó sọ yìí, tó bá sì gbégbèsè lórí rẹ̀, a jẹ́ pé kí àwọn gómìnà ilẹ̀ Yorùbá yòókù káwọn náà má sùn, káwọn náà jí gìrì, káwọn náà gbégbèsè akin kán lè gbára wọn sílẹ̀ lọ́wọ́ ìjọba amúnisìn, lọ́wọ́ ìjọba jẹgúdújẹrá, lọ́wọ́ ìjọba tí ọmọ ọmọ tiẹ̀ fún lọ́mú ṣùgbọ́n tọ́mọ tòdò ọ̀yá kì mọ́lẹ̀. Káwọn náà ṣe kí ni o, káwọn náà gbégbèsè akin kán wá gbogbo ọ̀nà, gbogbo means láti ró àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn, láti ró wọn lágbára, láti pèsè nǹkan jagun láti fi máa dáàbò bo àwọn èèyàn ìpínlẹ̀ wọn. Ìlọ́tọ̀ ìlọ́yẹ lásìkò tá a wà yìí, torí pé ojoojúmọ́ ni àwọn ẹni ibi yìí òní wọ́n ń ṣọṣẹ́ nílẹ̀ Yorùbá. Kò sí ojúmọ́ kan kí àwọn èèyàn bíi yìí, àwọn agbénipa, àwọn agbénisowó, àwọn ajínigbé yìí, kò sí ojúmọ́ kan kí wọ́n má ṣọṣẹ́, kí wọ́n má attack àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá. Kí wá ló dé? Kí là ń wò? Kì í dẹ̀ ṣe pé àwọn Àmọ̀tẹ́kùn yìí, àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn yìí, pé wọn ò kójú òṣùwọ̀n, ṣùgbọ́n wọn ò ní nǹkan ìjagun láti fi kojú àwọn èèyàn yìí. Ẹ má jà gbàgbé pé èèyàn ni àwọn náà. Àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn yìí, èèyàn ni wọ́n. Àwọn lẹ́hàn lẹ́mìí, wọ́n lẹ́bí, wọ́n lára, wọ́n níyàwó, wọ́n lọ́mọ. Ìwọ̀nba òun ni wọ́n lè fi gbogbo ara jà mọ́ láfi lè kojú àwọn ènìyàn bíi yìí, látàrí pé wọn ò ní nǹkan jagun láti fi kojú àwọn èèyàn bíi yìí. Kí wọ́n là ń sọ? Kí là ń wí? Ìgbà tí àwọn gómìnà yìí, gómìnà ilẹ̀ Yorùbá rí, táwọn náà bá reason sí nǹkan tó ń lọ, tí wọ́n bá ṣe tán láti jẹ́, tí wọ́n jẹ́ pé lóòótọ́ ni wọ́n ṣe tán láti dáàbò bo àwọn ènìyàn wọn ní ìpínlẹ̀ wọn, nípínlẹ̀ Yorùbá, a jẹ́ pé káwọn náà gbégbèsè akin láti wá gbogbo ọ̀nà láti pèsè nǹkan ìjagun fún àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn. Àwọn Àmọ̀tẹ́kùn yìí, wọ́n ń gbìyànjú, wọ́n ń ṣiṣẹ́ takuntakun lójoojúmọ́ ní gbogbo ìgbà. Lẹ́nu ọjọ́ 3 yìí la tún gbọ́ wípé àwọn Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ kan wípé wọ́n ti ṣetán báyìí láti máa patrol ní every day, every blessed day, láti máa patrol káàkiri ìpínlẹ̀ yẹn láti rí i dájú pé wọ́n lé àwọn agbénipa, àwọn agbénisowó, àwọn apani, àwọn apanibẹ́ńpẹran, láti lé wọn dànù kúrò ní ìpínlẹ̀ náà. Ń ṣiṣẹ́ náà, ṣùgbọ́n sáà pèsè nǹkan ìjagun fún wọn, sáà ró wọn lágbára láti ṣiṣẹ́ yẹn dáadáa. Ìtí gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Akeredolu, nǹkan tó ń sọ nìyẹn. Ìdí nìyí tí àwọn gómìnà yòókù nílẹ̀ Yorùbá táwọn náà gbọ́dọ̀ dìde sọ̀rọ̀ yìí, ká má fọwọ́ lẹ́rán.
Kí wọ́n ṣe kí ni o, kán má fọwọ́ lẹ́rán, kán rí tó wà ńlẹ̀ yìí gẹ́gẹ́ bí pé àsìkò ti tó láti gbára wọn kalẹ̀ lọ́wọ́ ìjọba amúnisìn, lọ́wọ́ ìjọba tí ọmọ ọmọ tiẹ̀ fún lọ́mú ṣùgbọ́n tó ọmọ tòdù ọ̀yá kì mọ́lẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni ìyàtọ̀ láàrin ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn àti ẹ̀ṣọ́ aláàbò tí ìpínlẹ̀ Katsina táwọn náà dá sílẹ̀, tó wá jẹ́ pé ìjọba àpapọ̀ nílẹ̀ Nàìjíríà tí ìjọba Muhammadu Buhari tó ń darí tó wá fún wọn lágbára láti máa lo nǹkan ìjagun, ìbọn, ṣùgbọ́n tí kò rí ìdí àti reason láti fún àwọn Àmọ̀tẹ́kùn tilẹ̀ Yorùbá yìí, láti fún wọn lágbára láti máa lo nǹkan ìjagun, ìbọn àti àwọn nǹkan míì?